Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọmọ ọ̀nàlẹ́. Ọba Táyìfẹ́, ọba Tálá, ọba Táìsà, ọba pátápátá lọ́dẹ ìfúnwájẹ òfin yìí. President olówó ìlú Kọ́ládé òfin yìí. Ìfẹ́ òye social club wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ẹgbẹ́ yìí ò ní bàjẹ́ lágbára Ọlọ́run ọmọ ọba ọ̀gbọ́lé ọba Tálá ọba Táìsà ọba pátápátá ló dé ìlú. Aṣọ àlá lọ́wọ́ àánú Olúwa ṣàánú àwọn àwọn àwọn.
Ẹ jẹ́ kí bàbá yẹn kúrò bẹ́ẹ̀.
Ṣàánú Olúwa.
Má lọ bẹ́ẹ̀, má lọ.
Ṣùgbọ́n sáà. Bí ọkọ wá ní ọ̀rọ̀ tí mo kọ́ lọ́wọ́ bí. Ṣàánú Olúwa mọ̀ kí yín.
Bọ̀bọ̀, bọ̀bọ̀, owó ẹ̀ láàrin kan.
Yẹyẹ Kọ́ládé sọ́yìn oníkìyí ìyálàjẹ Olúwa. Ṣàánú Olúwa kọ́ mọ́ wí. Òsínfún ìwé fúnakọ́dé. Èyí tẹ̀lé dágbò tí ó kálẹ̀ ìfúnṣọ́. Ṣàánú Olúwa. Ṣàánú Olúwa.
Gbọ́gbọ́ ẹ̀ náà o.
Wọlé wọlé wọlé. Ṣàánú Olúwa. Èyí tí màá máa wà lọ́wọ́ kò Ẹ̀ka ìyálóde. Ẹ̀ka ìyálóde o. Olùdásílẹ̀ yẹn àkọ́ní àdé ìlú lọ́wọ́ tó wọ́n ṣe lọ́jọ́ pé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.